Aláròye máa wí o.
Èyí lohun tí Ààrẹ Tinubu sọ lórí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn tó ń wáyé káàkiri Nàìjíríà. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti fàjúrò gidi sí báwọn agbébọn àtàwọn agbésùnmọ̀mí ṣe ń pààyàn káàkiri orílẹ̀-èdè yìí, tó sì ti ṣèlérí pé ìjọba àpapọ̀ kò ní kó ìrẹ̀wẹ̀sì ọkàn lórí ọ̀rọ̀ wọn. Ààrẹ Tinubu ní báwọn afẹ̀míṣòfò yìí bá ní àwọn kò ní gbọ́, àwọn ológun wa náà kò ní gbà fún wọn. Ó fi kún un wípé láìpẹ́ láì jìnnà, apá ìjọba Nàìjíríà máa tó ká àwọn agbésùnmọ̀mí náà, tí gbogbo wọn pátá yóò sì kábàámọ̀ ipa burúkú tí wọ́n ń kó nínú ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìlú lásìkò yìí. Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 5 oṣù kejì ọdún yìí ni ààrẹ sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá nípa ìṣẹ̀lẹ̀ tó wáyé nílùú Woro àti Nuku nípínlẹ̀ Kwara, níbi táwọn agbébọn kan ti lọ́ọ́ ṣekú pa ogunlọ́gọ̀ àwọn ará ìlú náà. Ààrẹ ní kì í ṣe ohun tó dáa rárá, pàápàá jùlọ lásìkò yìí báwọn agbésùnmọ̀mí náà ṣe lọ́ọ́ pa àwọn ará ìlú náà. Ó ṣèlérí pé ọwọ́ àwọn agbófinró máa tó tẹ àwọn afurasí ọ̀daràn náà, tí wọ́n á sì kábàámọ̀ ipa burúkú tí wọ́n kó nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Tinubu ní, lónìí mo ṣèpàdé kan pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Kwara, Abdulrahman Abdulrazak, lórí ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ rẹ̀. Mo bá gbogbo ọmọ ìpínlẹ̀ náà kẹ́dùn ohun tó wáyé nílùú náà. Kì í ṣe ohun tó dáa rárá ni. Àwọn ọ̀daràn náà máa kábàámọ̀ ohun tí wọ́n ṣe yìí. Àwọn ológun Nàìjíríà máa ṣàwárí gbogbo wọn pátá, bẹ́ẹ̀ ni ìjọba máa fìyà gidi jẹ wọ́n. Gbàrà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ni mo ti pàṣẹ pé kí ikọ̀ àkànṣe ọmọ ogun orílẹ̀-èdè wa kan lọ síbẹ̀ láti pèsè ààbò fáwọn ará ìlú yòókù. Ó dájú pé ikọ̀ àwọn ológun tí a dá síbẹ̀ máa kápá àwọn agbésùnmọ̀mí náà. Àwọn ológun wa kúnjú òṣùwọ̀n tó láti kọjú ìjà sáwọn agbésùnmọ̀mí náà. Ó jẹ́ ohun ìyàlẹ́nu pé àwọn agbébọn náà pa àwọn ará ìlú yìí nítorí pé wọn kò tẹ́wọ́ gba ẹ̀sìn àjòjì tí wọ́n gbé wá sọ́dọ̀ wọn. Mo gbóṣùbà ńlá fún wọn wípé wọn kò gba ẹ̀sìn àjòjì ọ̀hún lọ́wọ́ wọn. Wọ́n ní ìgbàgbọ́ nínú ẹ̀sìn Islam tí wọ́n ń ṣe. Ìjọba Nàìjíríà kò ní kó ìrẹ̀wẹ̀sì ọkàn lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń da àlàáfíà orílẹ̀-èdè yìí rú. Mo ti pàṣẹ pé kí àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo lórílẹ̀-èdè yìí ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wọn láti kápá àwọn agbésùnmọ̀mí náà. Ààrẹ Tinubu wàá gbàdúrà fún àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn pé kí Ọlọ́run Ọba kí ó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.